Mo ṣe ẹ̀là ìbọrú, mo ṣe ẹ̀là ìbọyè, mo ṣe ẹ̀là ìbọ ṣíṣe fún gbogbo etí tó bá láǹfààní àti máa gbọ́ mi. Mo kí gbogbo wa kú dédé àsìkò tí a wà yìí. Mojúbà Olódùmarè, mojúbà orígun mẹ́rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rin ilẹ̀ káàárọ̀ òjìrì, gbogbo ọ̀rẹ́ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá ìbà ni mo ṣe. Mojúbà ọlọ́kùnrin, mojúbà olóbìnrin, ọmọdé, àgbàlagbà, oyún inú àṣẹ ìdí, gbogbo yín pátápátá ni mojúbà yín. Mojúbà ẹ̀yin ìyá mi o, ẹ jẹ́ kójú mi ṣe, torí wípé kí ni àdáṣe ní wọn ọmọ, ìbà ò gbọdọ̀ wọn ọmọ ènìyàn. Èmi ọmọ yín náà ni Ṣàtọ́lá Abímbọ́lá, olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà. Mo rí fọ́nrán kan lórí agbàgbé ni mo ní kí n wá sọ ọ̀rọ̀ lé lórí nípa bàbá wa kan, Anakumlai, àfáà wa kan. Ẹ jẹ́ kí n gbé sẹ́yìn náà létí. Ń bọ̀. Ń bọ̀.
Ẹ lọ mọ spiritual right ilẹ̀. Kí ló fà á táwọn tó ń ṣe fíìmù fi ń ṣọ́kú? Wọ́n máa ṣọ́kú ni tí wọ́n bá sì lọ ṣàtúnṣe ọ̀tún rẹ̀ sọ yìí. Kí ló sọ?
Wọ́n máa ṣọ́kú ní bàbá tí
Àwọn tó wà ní fíìmù industry bí àwọn bàbá àwọn Yorùbá fíìmù. Lórí ilẹ̀ tá a wà yìí, ẹ lọ mọ spiritual right ilẹ̀. Kí ló fà á táwọn tó ń ṣe fíìmù fi ń ṣọ́kú? Wọ́n máa ṣọ́kú ni tí wọ́n bá sì lọ ṣàtúnṣe ọ̀tún rẹ̀ sọ yìí. Kí ló sọ?
Wọ́n máa ṣọ́kú ní bàbá tí
Àwọn tó wà ní fíìmù industry bí àwọn bàbá àwọn Yorùbá fíìmù, àwọn tó ṣe Yorùbá fíìmù, ẹlẹ́ni ni mo sọ pé wọ́n á máa ṣọ́kú tí wọ́n bá ti ṣe correction tí mo fẹ́ sọ yìí. Ẹ jọ tó lọ fíìmù wo lára àwọn ṣe fún wa? Kí ló pè é?
Yorùbá film.
Kí ló pè é?
Yorùbá film.
Is that Yorùbá film? Ẹ fẹ́ ṣe Yorùbá fíìmù. Ẹ wá lọ mú Yorùbá fíìmù. Ẹ wà sọ pé nìkan jáde bàbá aláwo ni. Ìgbà tó ń gbé kéèsì lọ́dọ̀ ẹ̀ kò rí i ṣe àgbàkúgbè lọ́dọ̀ Jésù. Àgbàkúgbè lọ́dọ̀ àlọ́ máa mọ̀ pé mo jẹ́ Mùsùlùmí, mo jẹ́ Mùsùlùmí ní ẹ̀tọ́ ilẹ̀ tẹ́ ẹ̀ bá àìmọ̀ sí níjọ́ ara ìsílẹ̀ ni wàláhì àti gbogbo àwọn tó bá ṣe lọ́wọ́ máa sọ fún mi. Torí orí ilẹ̀ Yorùbá lẹ́wà tẹ́ ẹ fi ń sọ wípé tí Yorùbá gbé dání òṣè kí ni o kò dáa, wàláhì ló máa sọ fún mi.
Allahu Akbar.
Ìyẹn yàtọ̀ sẹ́sìn, ó yàtọ̀ sẹ́sìn. Tẹ́lẹ̀ bá dé mẹ́sẹ̀ religious ẹ̀dá ẹ̀dá tó ń pè lọ́jà rẹ̀ nìyẹn o, ẹ ti dá ilẹ̀ nìyẹn o, ẹ̀dá orí ilẹ̀ àwọn alálẹ̀ tẹ wà lọ́dọ̀ wọn yẹn. Tẹ́lẹ̀ ṣe Islamic movie. Ẹ̀tọ́ ni kẹ́ ẹ sọ fún wa wípé nígbà tí wọ́n gbé lọ ìjọ gbogbo tí wọ́n tó lọ bá nìkan gbé ẹ̀sìn ní ìkó tó ṣàkọlé ẹ̀sìn yẹn. Torí wàá sọ fún wa pé láti ṣubú ìlà àwọn má bu Ọlọ́run wọn o. Fàyẹ̀sùpù lọ́wọ́ àdúgbò bìrẹ̀ ìrẹ́lẹ̀. Kó má bàa wá bu Ọlọ́run ẹ ní ti ìṣọ́ta láì ní mọ̀ nípa lóhun tó sọ. Wọ́n ti jẹ̀bi, wọn ló lè ṣe. Àwọn tó ń ṣe fún tó wà ní film industry, wọ́n máa ń yẹ̀yẹ́ alálẹ̀ ilẹ̀ Yorùbá látara wípé wọ́n ń gbé ọlá fún ẹ̀sìn ní ìjọba ẹ̀sìn ní ìlẹ̀ náà ṣe mùsùlùmí ni mí o. Ṣùgbọ́n mo ní pé wàhálà àwọn ẹ̀pọ̀ lórí kan máa ṣọ́ kó sì máa kan àdánwò. Ẹ̀yìn bá dánwò nǹkan wọn púpọ̀. Sọ́ọ̀ wọ́n sì sá ẹ̀yin tó sá àtọ́mọ̀ yín London. Sáà tó sá àtọ́mọ̀ yín l'Amẹ́ríkà, ṣùgbọ́n bàtújẹ́ yín pọ̀ jù dùnú yín lọ. Kò sí tó bá tí bàtújẹ́ fi ń pọ̀ jù dùnú lọ torí pé ẹ̀yin jẹ ojú àwọn alálẹ̀ yín.
Ṣé ń gbọ́? Lọ́jọ́ kìíní àná mo ṣe fọ́nrán kékeré kan. Ẹ jẹ́ ká pọ̀ sí ẹ̀ síbẹ̀ yẹn náà fúngbà díẹ̀ kó tó di wípé bóyá a tún máa láǹfààní àti gbọ́ síwájú sí i. Mo ṣe fọ́nrán kékeré kan fún ìyá wa Péjú Ògúnmọ́lá. Ṣé ẹ mọ̀ wípé tèmi bá máa sọ̀rọ̀ tèmi, ó máa ń ṣe bí kólekóle díẹ̀. Àwọn kan ní à kí ló dé mò ń ṣépè ni, èpè ni mò ń ṣẹ́ Fún màmá. Mo sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ ni. Ṣé wá rí táwọn èèyàn bá ti fẹ́ kẹ́ ẹ sòdodo, wọn á ní, "Ah, bó ṣe gbé kalẹ̀ yẹn kó lè yẹ ṣe kó o ṣe gbé kalẹ̀. Báyìí kan ló ṣe kó o ṣe sọ." Ìgbékalẹ̀ wá ṣọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ẹ lè dá èmi nù. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, ẹ má dàá nù. Nígbà yẹn ni mo rí wípé ìyá yẹn ṣe àwọn movie kan léraléra. Àwọn movie yẹn bad. Àwọn eré yẹn, kò sí ẹbí tó fi ṣe àpọ́nlé àwọn ìyá mi rárá. Ó yàmàyàká wọn ni. Bí ìgbà tó jẹ́ wípé àwọn ìyá yẹn, ẹni òfò ni wọ́n tí wọn kì í bá tò. Ẹni téèyàn ń sá fún ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe movie yẹn. Mo dẹ̀ warn ìyá yẹn pé, "Àà, kí ló dé? Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń ṣe movie yìí, tẹ́ bá ṣe movie yín tán, tẹ́ bá di ọjọ́ ogbó, tó bá wá interview yín pé, "Àà, báwo lẹ ṣe act ẹ̀ dáadáa bẹ́ẹ̀ yẹn? Ṣé wà lára wọn ni?" Ẹ máa ní rárá o, ẹ̀ sí lára wọn o. Ṣùgbọ́n wọ́n ti wá bá yín kẹ́ darapọ̀ mọ́ wọn, ẹ̀yin lẹ lẹ́ẹ̀fẹ̀. Ìyẹn gan tún fún àwọn èèyàn ní bad impression. Mo mọ àwọn tó ti ṣe interview dáadáa tí wọ́n ti sọ bẹ́ẹ̀ lórí interview wọn pé wọ́n ti wá bá àwọn, wọ́n ti wá dà wọ́n láàmú pé kán darapọ̀, àwọn làwọn láwọn ò fẹ́, Jésù làwọn gbé dání, Ànábì làwọn fọkàn tẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá máa ṣe movie, tẹ́ ẹ bá máa represent àwọn ìyá mi, bíi kán pààyàn, bíi kán pa odindi ìlú run, bíi kán ba ayé jẹ́, bíi kí gbogbo ẹ̀ dàrú, kò síbi tẹ́ ẹ ti ṣe wípé wọ́n ṣe dáadáa rí. Bíi kán ní kẹ́nìkan lọ fẹ̀mí ẹ̀ dì nítorí pé ó ṣẹ̀ wọ́n. Bíi kán ní wọ́n máa mú gbogbo ọmọ téèyàn bí torí pé ó ṣẹ̀ wọ́n nínú movie. Tó bá jẹ́ bẹ́ẹ̀ làwọn ìyá yẹn ṣe ń ran oró ni, gbogbo àwa yìí kò yẹ ká wà láyé, torí ìgbà kan àti fìgbà kan insult wọn. Mi ì sọ pé bóyá mo ṣe movie láti fi insult wọn, but at least nígbà tá a wà nínú ẹ̀sìn àjòjì, torí wa ò tí ì pé, a ti fi orin, a ti fi insult wọn. Orin ẹ̀sìn tó kọ fún wa, a ti fi insult wọn. A ti fi ọ̀rọ̀ ẹnu, a ti fi insult wọn. A torí ẹ̀ kú. Wọn ò ṣe nǹkan kan fún wa, wọ́n wò wá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe movie tó jẹ́ wípé ẹ ti rìn gbára, ẹ ti rìn gbòòrò, ojú yín ti là tipẹ́tipẹ́, tẹ́ ti ń lọ, tẹ́ ti ń bọ̀. Ẹ̀yin náà mọ̀ wípé personality àwọn kan lẹ̀ ń bàjẹ́ lójoojúmọ́ yìí. Ẹ dẹ̀ ránṣọ mọ́ torí àtijẹ yìí náà, torí àtimu àtàtijẹ. Gbogbo àwọn tó ń ṣe movie ni mo bá wí lọ́wọ́lọ́wọ́. Ẹ torí ẹ̀ kẹ́ yí padà. Ẹ̀yin náà mọ̀ pé àwọn kan ni wọ́n gbé nǹkan yìí dání. Tó bá ń sọ wípé àwọn ìyá mi àwọn kan ni, tó bá ń sọ pé babaláwo àwọn kan ni, tó bá ń sọ pé oníṣègùn àwọn kan ni, tó bá ń sọ wípé kí ló ti ń porúkọ ẹ̀, jagunjagun àwọn kan ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dẹ̀ lóṣòtì, ẹ tẹra mọ́, ẹ bà á jẹ́ títí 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 tẹ́ fi dàgbà ni. Ẹ tún dàgbà tán, ẹ tún yọwọ́ ń bẹ̀. Ojú tún ti là ní 2024 yìí. Ká tiẹ̀ ní 2024 àṣẹbẹ̀rẹ̀ ní 2023. Ẹ tún ń ṣe movie kò bá kùn gbé yìí náà ni níbi tó jú dọ́là dé lórí personality àwọn tí wọ́n di ipò spirituality ilẹ̀ wa mú. Ẹ dẹ̀ wà lórí ilẹ̀ yẹn. Ní gbogbo ilẹ̀kílẹ̀ téèyàn bá fẹ́ ṣe oríire ní ilẹ̀ yẹn, èèyàn máa júbà àwọn tó nílẹ̀. Èèyàn á fi tàwọn tó nílẹ̀ ṣe. Èèyàn á fi tàwọn alálẹ̀ ilẹ̀ yẹn ṣe. Àwọn tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́, èèyàn á júbà wọn, èèyàn á fi tiwọn ṣe. Kámbèlè tàsé, ọmọ rẹ̀ níyín, ọmọ onílẹ̀ níyín, ẹ̀yin lẹ́nilẹ̀ yín. Ẹ tún jókòó lórí ilẹ̀ yẹn náà, ẹ tún ń bàjẹ́. Ẹ dẹ̀ ní pé kí dáadáa gbẹ̀yìn yín. Tá a bá sì sọ, wọ́n á pé bá a ṣe sọ ò dáa, wọ́n á pé ìgbékalẹ̀ wa ò dáa, wọ́n á pé bó ṣe yẹ ká gbé kalẹ̀ kọ́ nìyẹn. Kí lẹ fẹ́ mú bẹ̀ ju pé kẹ́ ẹ mú ìgbékalẹ̀, kẹ́ ẹ mú ọ̀rọ̀ tí èèyàn sọ yẹn, kẹ́ ẹ mú kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí?
Àtìgbà tí mo dẹ̀ ti sọ̀rọ̀ yẹn, lẹ́yìn yẹn ni wọ́n ní ìyá yẹn ṣe, ìyá Péjú Ògúnmọ́lá, pé àwọn wọ́n ṣe movie kan pé ó fine ní ìtẹ́ rí bí ráyè wo movie yẹn gbà yẹn. Ń pé ó fine pé wọ́n dẹ̀ ṣe dáadáa. Wọ́n represent ìṣẹ̀ṣe dáadáa. Kì í ṣe tàwa là ń sọ. Ojú tiwa ti là. Àwa ò ní wo àwọn movie wèrè yẹn mọ́. Torí ẹ̀ là ṣe kí n wo movie yẹn mọ́. Most of àwọn èèyàn ò fẹ́ máa wo Yorùbá movie mọ́ because wọ́n mọ̀ pé the same thing tẹ́ ẹ̀ ń ṣe láti ọjọ́ ọjọ́ iná ẹ̀ kò yí padà. Ẹnu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n ti wá di wípé ẹ̀yin náà ti wá step up. Tá a bá dẹ̀ ń sọ, wọn ò ní jẹ́ ká sọ. Ṣe bí àáfà ni wọ́n ń sọ̀rọ̀ yìí, ni wọ́n dẹ̀ ń sọ fún yín pé Mùsùlùmí làwọn náà. Ṣùgbọ́n báwo lẹ máa gbórí ilẹ̀, tẹ máa jẹku, tẹ máa jẹja, tẹ máa wá mú ilẹ̀ yẹn, tẹ máa mú, tẹ máa bà á lórúkọ jẹ́? Orí ilẹ̀ lẹ ti ń ṣẹ̀ mí, ẹ ń fẹsẹ̀ tẹ́lẹ̀ yẹn. Wọ́n ní alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, a máa ṣe ohun gbogbo tẹ́gbẹ́ ń ṣe. Ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní í dáa. Kì í ṣe pé àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀. Gbogbo ọjọ́ ayé yín lẹ fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Ká tiẹ̀ nígbà tí gbogbo wa tó rí wa ò jọ pé papọ̀, tá àjọ mọ ohun tá à ń ṣe. Ṣùgbọ́n wọ́n lò yín, ẹ ti gbàgbé ni. Wọ́n lò yín, ẹ̀yin náà dẹ̀ wà conscious to some extent pé nǹkan tẹ̀ ń ṣe ò dáa. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀, mo tún ṣì ń tẹnu mọ́, ni wípé ó ní ìgbà kan mo bá write ìkan lára yín lórí Instagram pé, ah, mo forúkọ bò láṣìírí. Ah, bọ̀dá wa, kí ló dé? Inú fans yín náà la jẹ́. Gbogbo tẹ́ ẹ̀ ń ṣe náà là ń rí. Àmọ́ kí ló dé tó jẹ́ wípé gbogbo àwọn movie tó máa máa ba ìṣẹ̀ṣe jẹ́ lẹ máa ń ṣe? Kí ló dé tó jẹ́ pé movie tó máa máa ba àwọn ancestors wa jẹ́, àwọn baba ńlá wa jẹ́, òun lẹ̀yin máa ń ṣe? Wọ́n kúkú sọ. Ah, ó ní ṣé mo rí àwọn movie yẹn? Ó ní àwọn kan ló sanwó ẹ̀. Ó ní àwọn kan ló sanwó ẹ̀ fáwọn. Ó ní so táwa bá fẹ́ káwọn ṣe movie láti gbé ìṣẹ̀ṣe lárugẹ, ó ní kí n mówó wá. Ó ní tí n bá mówó wá, òun á ṣe movie. Lórí nǹkan tó jẹ́ èmi àti ẹ lájọ ní, lórí ilẹ̀ wa ni mò ń bá ara wa sọ̀rọ̀ yìí o. Ló ní mówó wá. Ìyẹn ni wípé ẹ wà conscious, ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe, owó. Ṣé rí àwọn tó ń gbowó fún yín yẹn, wọ́n ń gbowó fún yín láti fi ba ọjọ́ àti sùn yín jẹ́ ni. Láti fi ba ọjọ́ alẹ́ yín jẹ́, láti fi ba ọjọ́ ọ̀la yín jẹ́, láti fi ba ayé yín jẹ́ ni. Àwọn fi ń polongo fún ẹ̀sìn àjòjì. Ṣùgbọ́n ẹ̀yin ni wọ́n wá gbé síwájú, wọ́n ń forí yín fọ́ àgbọn. Àgbọn tẹ́ ẹ̀ ní dúró jẹ ń bẹ̀, àbẹ́ ti rẹ́ni tó forí ẹ̀ fágbọn rí tó dúró jẹ ń bẹ̀. Wọ́n ń forí yín fọ́ àgbọn. Ìyẹn lágbọn tẹ́ ẹ̀ ní dúró jẹ ń bẹ̀. Tá a bá ń bá yín sọ pé kẹ́ yé ṣe, ẹ má ṣe bẹ́ẹ̀, kò dáa. Wọ́n ní ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ojú ẹ̀ á rí ohun tẹ́nìkan ò rí rí. Ẹ̀yin level tẹ́yin tí ń insult àwọn alẹ́lẹ̀ wa, ó high gan. Ọmọ tí wọn ò tí ì bí lénìí, tẹ bá ṣe àwọn movie tó bá bá láyé, á máa wo àwọn movie yẹn lóòótọ́ lóòótọ́ bí ìgbà tó jẹ́ pé bó ṣe rí nìyẹn. Ẹ̀rù á máa bà á. Bàbá Mike Bámilóyè, ẹ lè fi ara rẹ lọ ọjọ́ alẹ́ yín, kì í ṣèpè. Kẹ́ ẹ jẹ́ wípé lótìtọ́ àti nítorí wọ́n máa ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń wà nínú ẹgbẹ́ àwọn àgbàlagbà. Ṣùgbọ́n lójú táyé, nítorí owó tẹ̀ ń rí gbà, ẹ máa wá ṣe anyhow. Bàbá Mike Bámilóyè, ẹ lè fara re lọ, kì í ṣèpè, nítorí ẹ wà conscious of what you are doing, you know what you are doing, they are sponsoring you. Wọ́n sponsor yín ni pé kẹ́ máa ṣe àwọn movie yẹn, kẹ́ máa ṣe ẹ̀dẹ̀ tẹpamọ́ gbogbo movie Àbẹ̀joyè, gbogbo àwọn gbogbo kíní tẹ́ ṣe yẹn, ẹ̀dẹ̀ ṣe ń tẹpamọ́ dọ̀là.
Ẹ jẹ́ ọmọ yín á jẹ níbẹ̀, àgbà tó rò fọ́ọ̀kà nìyìn. Àwọn ọmọ tẹ́ bí yẹn, tọ́hún tẹ́ ń wò tẹ́ ń rẹ́rìn yẹn, wọ́n á jẹ níbẹ̀. Wọ́n á jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ẹ̀ tiẹ̀. Nítorí pé nínú owó yẹn lẹ fi ń tọ́ wọn. Wọ́n sì ní ilé tá a bá fi tọ́mọ, ìrì lásán ló máa wó. Bí mo ṣe ń ṣe fídíò yìí nísìn, tẹ́ ṣe ń wò ó nísìn, ó ṣeé ṣe kó dọ́wọ́ yín kẹ́ máa ní blood of Jesus in Jesus name, kìnìkan kìnìkan, I will come against the principalities of kìnìkan. Èmi ò ní ìdí láti ṣe anything fún yín. Iṣẹ́ ọwọ́ yín, òun ló máa dá yín lẹ́jọ́. Àdàbí tó bá jẹ́ pé bó ṣe yẹ kẹ́ máa ṣe lẹ̀ ń ṣe yẹn. Àdàbí tí ò bá kí ń ṣe nítorí selfish interest lẹ ṣe ń ṣe. Àdàbí tí kò bá kí ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe movie pátápátá ní ilẹ̀ wa tẹ́ jẹ́ mọ́ kóòtù òjìrè. Torí pé ará àta ò ní wá ba nǹkan wa jẹ́, ẹ̀yin yìí náà ni. Ẹ̀yin lọmọ àtòkò wa balẹ̀ jẹ́. Ẹ̀yin yìí ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe movie pátápátá, pátápátá porogodo. Ẹ ti rajà, ẹ ti tajà erùpẹ̀. Kò sígbà tẹ́ ẹ̀ ní gbowó òkúta. It's a matter of time. Tọmọtọmọ lẹ máa gbà á. Nítorí wípé ilé tẹ́ ẹ fi tọ́mọ, òun làwọn ọmọ yẹn. Ìrì ló máa wó. Ìrì, òun ló máa wó. Kì í ṣèpè ni mò ń ṣe fún yín. You know what you are doing. Bàbá Mike Bámilóyè, ẹ mọ àwọn tó ń fún yín lówó láti fi ṣe àwọn movies yẹn. When you do movies, tó bá ṣe desecrate, tó ṣe bà orírun wa jẹ́ tó, lọ ṣe ń fún yín ní owó àti recognition sí. You know what you're doing. Kò sírú ẹgbẹ́ tẹ bá lè wà ní gbogbo àgbálá ayé yìí, gbogbo àwọn Freemason, whatever, whatever tẹ bá jẹ́, tẹ bá wà. Ṣé fẹ́ gbọ́? Ẹ ní bọ́m̀bẹ̀ o. Àtúbọ̀tán ni. Ó máa dé bá yín. Ṣé dẹ̀ wá rí? Ẹ kí ń rí wípé kì í ṣàwa Yorùbá nìkan là ń padà sí root wa. Àwọn Igbo, a whole lot of people tí ń padà sí root wọn. Ẹ rí lórí social media, our Africans as a whole, we are all going back to our roots. That should sound, you know, ó yẹ kó ring bell létí yín pé ó dà pé there is a big change. Nǹkan tẹ́ ẹ lọ kọ sínú Revelation, Book of Revelation yín nìyẹn. Tẹ́ sọ wípé nígbà tó pin ayé bá ti dé, oríṣiríṣi á máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àwọn kan á backslide, àwọn kan á ṣe kíní kan. Kì í ṣe òpin ayé. Kì í ṣe òpin ayé ló dé rárá. Ṣó ti yé yín? Ibi tí wọ́n ti orí yín mọ́ nìyẹn, torí wọ́n mọ̀ wípé a máa padà gbọ́n níjọ́ kan. So nígbà tá a bá gbọ́n yẹn fún àwọn tí orí wọn ò pé láti ronú, wọ́n á sọ wípé òpin ayé ti dé. Wọ́n á sọ pé òpin ayé, wọ́n á sọ pé ó ti dé. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe movie, tẹ́ ń ba orírun yín jẹ́, ẹ̀yin àti ilẹ̀, aláǹgbá tó dúró lórí èṣù nìyí. Òun àti èṣù lẹ́lẹ́jọ́. Ẹ̀yin àti ilẹ̀ tẹ́ ń bàjẹ́ yẹn, òun lẹ́lẹ́jọ́. Ṣé gbọ́ lẹ́nu àfáà yìí? Ó ní ẹ da ilẹ̀ ni. Ẹni bá dẹ̀ dalẹ̀, ilẹ̀ á bí, ilẹ̀ á dà. Torí wípé ẹ̀ ń gba owó kẹ́ tó ṣe àwọn movies yẹn ni.
Ẹgbẹ́ sì kú ìwọ̀n lọ́sẹ̀ ìwé wọ́n sì wà nínú ayé yìí. Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ ní kò sí kinní kankan, kò ní kankan ni o. Kò sí kinní kan, wàláhì ò ní kankan. Gbogbo tó bá ti fẹ́ ṣe, tó bá yẹ pé orí ilẹ̀ ló fẹ́ ṣe, lọ ṣe bí wọ́n ti ń ṣe, yá padà sílẹ̀ sí wa ní ground up. Nínú Ìsìláàmù, Ọlọ́run ò lè gbà wọ́n ẹni. Kí mo sọ?
Ọlọ́run ò lè gbà wọ́n.
Wàláhì, Ọlọ́run ò dàrú bíi tiẹ̀. Ó mọ àkọ́ ikú sọ̀láàs. Kí ni ẹ̀tọ́ ìrun? Ó lè kírun láì mọ tí wọ́n pè ní focusing and meditation. Ìyẹn ni wọ́n fẹ́ kó o lọ wá ni wọ́n ti sọ fẹ́ pé báyìí fún ní.
قبل أن تعبدون.
Tó o bá mọ the power of focusing and meditation, kó o mọ tí ó ń jẹ́ bẹ́ẹ̀, o ò lè sí lọ́run. Ọlọ́run ti kí ni o? A máa tẹ̀síwájú tó bá kú lórí.
Ṣé rí àfáà tí wọ́n tún ṣe fídíò yìí náà, mo máa tú, inú mi á dùn tí n bá rẹ́ni tó máa gbé fídíò yìí tí mò ń ṣe yìí tó máa gbé fún yín. Àfáà, ó ṣe é ṣe kẹ́yìn náà máa tì mí. Ọlọ́run kọ́ ni Allah. Ẹ ti wà liberated to some extent fún nǹkan tẹ́ sọ yìí, torí ọ̀pọ̀lọpọ̀ àfáà ò ní sọ bẹ́ẹ̀. Inú wọn gan dùn. Àwọn gan tó bá ní owó lọ́wọ́ wọn á tún sponsor àwọn tó ń ṣe movie ẹlẹ́jẹ̀ pé kán máa ṣe lọ. Àtàwọn tó ń sponsor wọn, àtàwọn tó ń sponsor àwọn méjèèjì tí wọ́n jọ máa gé fún nígbà tí ẹ̀san bá máa ké. Ṣùgbọ́n bàbá, mo rí wípé ẹ ti wà enlightened to some extent, but ó kù díẹ̀. Ọlọ́run kọ́ ni Allah. Number one. Then number two, tí ẹ̀yin bá respect, ẹ bá mọ̀ wípé àwọn alálẹ̀ wa, ẹni pé ẹni tó ní kò sí nǹkan kò ì rí nǹkan ni. Ẹ mọ̀ pé àwọn alálẹ̀ wa, ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe wà. Irú yín báyìí nínú Islam, wọ́n máa ń pè yín ní àfáà ẹlẹ́bọ. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yẹn ní ìsìn, ẹ máa máa, ó ti yé yín, kò ṣe, kò sọ̀rọ̀, kò séwé, kò ségbò kọ́ ni tiyín. Ẹ máa já mọ̀ tí mo ṣe ń wò yín. Nínú ọ̀rọ̀ yín, mo rí wípé ẹ̀ ń já mọ̀. Ẹ ń ṣèṣẹ̀ṣe lábẹ́lẹ̀. Àbòsí ni wọ́n ń pè yẹn, bàbá mi. Àbòsí ni. Àbòsí. Olórúkọ méjì, àbòsí làbòsí ń jẹ́. Tẹ́ ẹ bá mọ̀ wípé ìṣẹ̀ṣe nǹkan ńlá ni, ìṣẹ̀ṣe nǹkan tí ò ṣe rí fín ni, ìṣẹ̀ṣe òdodo ni, kí lẹ wá ń ṣe nínú ẹ̀sìn tí ẹ̀ ń ṣe? Nínú ẹ̀sìn àjòjì, ẹ̀yin náà sọ ẹ nínú ẹ̀sìn àjòjì yẹn náà lẹ́yìn náà wà. Ṣé ẹ rí ọkùnrin tó bá dáńtọ́ lọ́kùnrin, obìnrin tó bá dáńtọ́ lóbìnrin, tó bá lè take decision, ó máa take personal decision ẹ̀ tí ò ní fi wo anybody. Bóyá nítorí wípé inú ẹ̀sìn yẹn lọ bí yín sí, ibẹ̀ lẹ dàgbà sí, ibẹ̀ lẹ tí ń jẹ, ibẹ̀ lẹ tí ń mu. Ó bàbá mi, àìlè sọ̀rọ̀, ìbẹ̀rẹ̀ orí burúkú ni o. Àìlè make decision kí gbogbo ayé mọ̀ pé wá ń bí. Sórí ìṣẹ̀ṣe mi gbè mí. Ìṣẹ̀ṣe mi ó gbè mí and all other things mi ò wà interested mọ́. Ṣé rí ẹ̀yin tẹ máa ń sọ wípé, "Mùsùlùmí ni mí, Krìstẹ́nì ni mí, ṣùgbọ́n mi ò lòdì sí ìṣẹ̀ṣe o. In fact, I like our culture, tradition and everything." Àbòsí ni o. Nígbà tó mọ̀ wípé o ò lòdì sí, kí ló dé tó ò ṣe bá wa ṣe? Kí ló dé tó ò ṣe fi irọ́ lẹ̀ kó o tẹ̀lé òdodo? Ìwọ tó ń like ẹ̀ lọ́nkán, tó ń sọ wípé I will never go against it lọ́nkán. Àwọn tó máa go against ẹ̀ ni wọ́n fi sípò àṣẹ. Ṣé ò rí ni? Àwọn tó máa go against ẹ̀ because they fear judgment. Wọ́n fear àtúbọ̀tán. Wọ́n fear justice tí àwọn bàbá wa, àwọn bàbá ńlá wa, àwọn irúnmọlẹ̀ wa lè ṣe. That is why tí wọ́n máa fi ń aggressively go against ìṣẹ̀ṣe. Do you think government kò kí ń sponsor àwọn tó ń ṣe movie ẹlẹ́jẹ̀ yìí ni? O ò kí ń rí wọn ni tó bá ti di àsìkò campaign, they are always there. So that they continue to do movies láti fi ṣe kíni, brainwash yín, so that you will not even think about going back to your roots. Débi tẹ́ máa máa fi ẹjọ́ wọn sun àwọn ará alálẹ̀ yín. Bàbá, ìbá dáa kẹ́yìn náà mú kẹ́ take decision bí ọkùnrin. Ẹ padà sídìí ìṣẹ̀ṣe. Ẹ má fàbòsí kún mọ́. Ẹ yé fàbòsí kún mọ́. Mùsùlùmí ni yín, ṣùgbọ́n to some extent, a rí wípé ẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe. Mo sense ẹ̀ nínú ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ ká jọ ṣe ìṣẹ̀ṣe yìí. Ìṣẹ̀ṣe làgbà. Gbogbo ẹ̀yin bàbá wa nínú Islam, tẹ́ ẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe lábẹ́lẹ̀.
Tẹ wá ń ṣe Islam lójú táyé. Àbòsí lẹ̀ ń ṣe. Mi ò dẹ̀ fẹ́ sọ kinní kan. Ẹ̀yin náà mọ bá alábòsí ṣe ń rí. Alábòsí a máa lówó á ṣe ohun tẹ́gbẹ́ ń ṣe. Àtúbọ̀tán ni. Ibẹ̀ ló ti ń dúró de alábòsí. Ẹ yé ṣàbòsí mọ́. Kò sí ohun tó ṣẹ̀ṣẹ̀ ṣe wá. Ẹ jẹ́ ká jọ ṣe. Ẹ gbé rọ́lẹ̀ kẹ́ mú òótọ́ dání. Ṣó ti yé yín? Kó lè jọba dá fún gbogbo wa ni. Àti ilẹ̀ wa. Ká lè rescue ilẹ̀ wa lọ́wọ́ àwọn scavengers. Àwọn ìkòkò ajégunjẹran tó fẹ́ jẹ wá run tọmọtọmọ tẹbí tará tí ojúlùmọ̀ àtọjọ́ ọ̀la àwọn àrọ́mọdọ́mọ. Ìṣẹ̀ṣe làgbà o. Ẹ̀yin tẹ́ ń ṣe movie, ẹ yí padà. Àkókò yẹn ti kọjá lọ. Orin ti yí, ìlú ti change. Ẹ̀yin olólùfẹ́ mi, mi ò rí sọ ju báyìí lọ. Títí dijọ́ mi tá ó fi pàdé. Ìṣẹ̀ṣe á gbé gbogbo wa. Àṣẹ.